Ẹ káàbọ̀ sí orí ìkànnì. Ẹ wo fídíò tó wà lẹ́gbẹ̀ẹ́ mi, a ṣe máa play fún yín. Ẹ ti mọ̀ tá a ṣe ṣe bíbá yìí pé tí àwa kò bá rí, àwa kì í sọ nǹkan tó bá rí la máa wá sọ níbí. Ẹ wo oríṣiríṣi àṣírí ni wọ́n tú nínú fídíò yìí, wọ́n sọ oríṣiríṣi ọ̀rọ̀. Ẹ wo tí wọ́n dẹ́kẹ̀ ìgbà ọkọ ní ẹ̀dá ọkọ̀ máa lórí ìkànnì. Ẹ like, ẹ comment, kẹ subscribe, kẹ share àwọn videos wa, kẹ bá lè máa jẹ ìgbádùn àwọn content báyìí ní anytime tí a bá ti fi síta. Ẹ wo, ká má pa pọ̀lọ̀pọ̀lọ̀, ká má fi pa ojú, ká má fi àkókò ṣòfò. Ẹ jẹ́ ká tú ojú abẹ́ ń kù.
We came here with my lawyer. The kind of humiliation tí mo gbà nílé ọ̀dọ̀ mi. My compound was videoed. My cars, plate numbers of my cars in my compound was videoed. Everything was recorded and posted it online. I have never seen that kind of humiliation. Anybody can take anybody to court. Court is for human, not an animal. There are way we could do something if truly we want judgment. There are way we could do something if we want better Nigeria. But the way I was served, the way I was bullied, intimidated, subjected, the kind of ridicule the so-called person subjected my family, my children, my husband, my name. I'm a very easygoing person. Everybody knows me. I only dance to market my business. I don't interfere in people's business. I don't interfere in people's, I don't put my mouth in things that doesn't concern me. And nobody can force me to continue to pay the blackmailers. For how long am I going to keep paying the blackmailers? We've been paying them for so many years. We work so hard. We don't sleep. How can someone just sit down in one corner and be bullying people? So I just realized that even if I'm facing this lover that is bullying me, another person will come and face me in real life and be bullying me, subjecting me to. The first day I stepped into this place, I said, Lord, if I had known nothing, with the humiliation this thing has subjected me to, let me come out here with victory. And today, I will tell the whole world, keep doing good, keep speaking the truth. Never join hand to bring anybody down. Never be an enemy of successful ones, because those at the top are lonely. God can never be mocked. When God gives you wisdom, He gives you to give people. When God gives you money, God gives you that money to give other people. Whatever God gives you in a positive way, He gives you to give other people. But situation whereby you want to continue destroying people, believe me, God will destroy you further. I would like to say thank you to my lawyer. This man here is not just a lawyer. This man here is an angel. You see, you make me know, or you make me value wisdom. You make me value wisdom. You see, when someone is highly intelligent, it is sure 100% that such person will be successful in future. My brother, there's no how you will not be so. You will surely be successful. You will surely, because once you detected, man, man, man. I remember we did Idumota together. And when they betray us at Idumota, I never give up on you. Because I see your smartness, your boldness, your everything. I just have that belief. You know that Idumota matter would have separated us. I was like, this man is smart. And when I see smart people, I fall in love. You don't need to give me money. Once you are smart, I will fall in love with you. That is one thing about me. There's something I noticed about this man. He's so smart. And when this case happened, I was like, okay, let him come again. Somebody said, the person that did Idumota, I said, forget Idumota. If there is God, there will be judgment about Idumota. I said, this man, I'm using this man again. And look at us. We are all smiling together. Lawyer B, ọ̀run á bá mi ṣe dáadáa fún yín àtàwọn ọmọ yín. You make this July. This July is a special month. July 17 is my wedding anniversary. And this is the biggest gift God has given to me. Because this case started before my wedding. And the case now doubled. This time 5 years ago.
After my wedding. You don't understand? And the special gift God gave to me through you today, heaven will bless you. You see this land that you are matching, it will bless you. Whatever you see on this land doing, it will be blessed. Thank you. You see, we are here today. We don't know what will happen tomorrow. Sure, you understand? Don't forget that these blackmailers, they've been taking me to station, taking me to series of courts. They took me to Ilorin. This is how God helped me. And I want everybody to know, most especially married women out there and all the single mothers out there. Let me tell you something. Whatever you are facing in life, remember Lizzy Anjorin. Keep pushing. But gbé òtítọ́ dání. Always stand with the truth. Keep pushing. No matter what, keep pushing. Don't let anybody subject you. Don't let anybody ridicule you. Stand strong. You don't understand? This is July. Abi, in the next 9 days, I'll have my 50 years wedding anniversary. Many court cases. My business, I'm over 40 years in business. I've been saying this. I'm over 40 years. I started business, I started hawking at age of 4. I follow my mother around to hawk amala, to hawk eba, hawk gari. I started at age of 4. Till today, I have never been to station or court. Due to business, I have never stepped my feet to any police station due to business. But going to court and station, due to you come for me, and I am trying to defend myself, and you take me to court or station. Are you trying to tell the court and station that why did I defend myself? Because I don't know why we are here. I don't know why police, if I'm sleeping in my house, they will come to my house around 2 a.m. to come and pick me up, saying from Abuja, from Ilorin. I don't know. And I'm begging Nigerians to save me from hand of these blackmailers. I'm begging Nigeria to save me from hand of this lover. And it's not only Lizzy Anjorin, a lot of people are going through the same thing. The moment you stop paying this lover, they will start taking you to stations and courts, castigating the whole world against innocent people. The whole world can testify that I mind my business, I do my business. You know, I'm saying thank you to Nigerians. Thank you to everybody.
Yà lọ́ọ̀yà, fún àǹfààní àwọn èèyàn wa tó jẹ́ pé Yorùbá ni wọ́n gbọ́, ẹ a rí i pé ní èní, lẹ́yìn ọdún kan tí ẹ ti wà lórí atótónu ẹjọ́ tó wà láàrin oníbàárà yín Alhaja Lizzy Anjorin àti akẹgbẹ́ rẹ̀ ní ẹgbẹ́ òṣèré tíátà yẹn, Ìyábọ̀ Òjó, àmì Alice Ìyábọ̀ Òjó, a rí i pé lẹ́yìn ọdún kan ilé ẹjọ́ da ẹjọ́ náà nù gẹ́gẹ́ bí omi sanwó pé kò lẹ́sẹ̀ ńlẹ̀.
Bẹ́ẹ̀.
Kí lẹ fẹ́ sọ fún wa ní àsìkò yìí sà?
Ara lákọ̀ọ́kọ́, a dúpẹ́ fún Ọlọ́run tó ní ọgbọ́n, tó lohun gbogbo, tó dẹ̀ ń fún ẹ̀dá, tó fún wa tá a lè fi ṣe àṣeyọrí ní orí nǹkan tá a kò sí bí ọdún kan sẹ́yìn. Tẹ́ ẹ̀ bá gbàgbé, wọ́n gbé oníbàárà wa wá sílé ẹjọ́, wọ́n dẹ̀ ń béèrè fún owó iyebíye to the tune of about ₦1 billion. And gbogbo ẹ̀rọ ayélujára ló gbọ́n pa ẹ̀ ń gbà yẹn wípé a ti gbé lágbájá lọ ilé ẹjọ́, a ti gbé tàmẹ̀dù lọ ilé ẹjọ́, and so on and so forth. But a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lè ní pé bí wọ́n ṣe rò ó bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Rather, nǹkan tó tẹ̀ tó wá ṣẹlẹ̀ ni pé ilé ẹjọ́ tẹ̀ tó wá award cost, ni pé kí wọ́n fún wa ní cost fún gbogbo wàhálà tí wọ́n kó oníbàárà wa sí. Ilé ẹjọ́ award cost against them. So inú wa dùn. Ọlọ́run dẹ̀ ti vindicate oníbàárà wa against the allegation tí wọ́n gbé kò wọ́n right from time. So inú wa dùn kan nípa gbogbo ilé ẹjọ́. We should always have it in mind that when we talk about justice, justice is still always real. A lot of people lost confidence in going to court because they feel when you go there, you don't get justice. No, we have gotten one today. And definitely I can tell you, like at the end of the matter, mo dúpẹ́ lọ́wọ́ ilé ẹjọ́ for a well-considered judgment and so on. So ilé ẹjọ́ tí ò wà bias, ilé ẹjọ́ tó bá wọn sọ̀rọ̀ bí ìyá sí ọmọ, ilé ẹjọ́ tó rò tọ̀rọ̀ lẹ̀ tí ò tiẹ̀ wò ó pé bóyá èèyàn kan ṣe kinní kan àbí ò ṣe kinní kan, bóyá wọ́n compromise níbi kan àbí wọ́n compromise, tó sì sọ bó ṣe yẹ kó rí, orílẹ̀ ẹjọ́ bẹ́ẹ̀, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn, nítorí eléyìí á tún jẹ́ kí ọkàn àwọn èèyàn, àwọn aráàlú, kí wọ́n ní confidence nínú ilé ẹjọ́. Okay, so kò ní ṣe pẹ̀lú gbogbo nǹkan tá a ṣe lórí social media. Ariwo social media kọ́ ni judgement. Èní yìí gangan ṣe àrí judgement tó yàtọ̀ sí ariwo social media.
Sọrú ilé ẹjọ́ bẹ́ẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ wọn. Nǹkan tí ilé ẹjọ́ sọ ni pé lára nǹkan tí ilé ẹjọ́ discover ni wípé àwọn kan ti ọwọ́ bọ nǹkan tí ò yẹ kí wọ́n ti ọwọ́ bọ̀ ní inú ilé ẹjọ́ fúnra rẹ̀. Ilé ẹjọ́ dẹ̀ wò ó pé kò sí bẹ́ẹ̀ ṣe lè close mọ́ mi tó, yálà ẹ̀ ń bá mi ṣiṣẹ́ àbẹ́ ẹ̀ bá mi ṣiṣẹ́, òtítọ́ ọ̀rọ̀ ni òun máa sọ. Ó tún wá fi ṣe ìkìlọ̀ fún àwọn tó ń ṣiṣẹ́ ní ilé ẹjọ́ gbogbo wípé ẹnikẹ́ni tí ó bá gba ọ̀nà àìtọ́ láti gba nǹkan tí ò yẹ kó gbà lọ́wọ́ yín, ẹnikẹ́ni tó bá gba orí èèyàn bẹ́ẹ̀ láàyè, ó ń fi iṣẹ́ ẹ̀ ṣeré. Ìyẹn túmọ̀ sí pé ilé ẹjọ́ yẹn jẹ́ ilé ẹjọ́ kan tí èèyàn máa pè ní disciplinarian to the core. Ilé ẹjọ́ tó yẹ pé ilé ẹjọ́ tí kò ní ṣe pẹ̀lú à ń ṣojú ìṣáájú, màgòmágó rárá rárá rárá.
Ṣáájú.
So nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ni ni ìyẹn ilé ẹjọ́ rí pé àmálùmálù kan ṣẹlẹ̀,
Àmúlùmálà.
Mọ́là.
àmúlùmálà, ẹ ṣeun, ó ṣẹlẹ̀ pẹ̀lú ẹ̀ náà. Ilé ẹjọ́ sọ ọ́ ní gbangba tí gbogbo yín gbọ́. Nǹkan tí ilé ẹjọ́ ṣe lénìí ni pé ilé ẹjọ́ dismiss application tó gbé wá. Dismissal yẹn mean ni pé kò lè go on appeal mọ́ lórí eléyìí, kò lè lọ on appeal mọ́.
Mọ́.
Yàtọ̀ sí strike out. Ká ní ilé ẹjọ́ strike ẹ̀ out nísìn, ó lè ní òun sì lè ní opportunity láti come back, but dismissal, no, ó ti tán nìyẹn.
Then ẹ̀kejì ẹ̀ ni pé kò sí olóṣìṣẹ́ kan tó máa ń kú sípò ìkà ṣẹ́gẹ́tì. Ọlọ́run máa sọ kí ni wọ́n pé ẹ̀yin onísùúrù lọ́lọ́run wà. Torí ìyàwó mi jẹ́ nìkan tó jẹ́ pé mo lè gbèrè ẹ̀jẹ̀ mi gbogbo ẹ̀ pé anything tó bá ṣe máa jó tì, torí mo mọ̀ ẹ́ tí mo fẹ́ kò ní dìde kó lọ wá wàhálà ẹnì kankan. Mo sì àwọn tó dẹ̀ ń wá wàhálà kiri náà, àwọn lọ́mọ tó ń ṣe kíni, lọ́mọ tó ń gbà ní ibẹ̀ ṣẹ́gẹ́tì. So then ibi tá a wá, mo rí pé ìdájọ́ bó ṣe yẹ kán ṣe ni wọ́n ṣe ṣe. Kò sí pé bóyá nǹkan fẹ́, kò sí bóyá fẹ́ gé nìkan kan níbẹ̀, àmọ́ mo fẹ́ kí ó jẹ́ ẹ̀kọ́ fún gbogbo èèyàn tó kù, torí oríṣiríṣi là ń rí. Wọ́n wá lè wé court process, wọ́n á lè mẹ́nu ọ̀nà tó yẹ kí wọ́n lọ dá padà fún kóòtù online láti máa rí. So bí ìgbà tí àwọn kan ń tì wọ́n, wọ́n ń lò wọ́n fi ṣe tí ẹ̀kan máa fi wọ́n ṣe ni.
Ṣe.
Àmọ́ mi mọ̀ pé kò sí nǹkan tó bá kò sọ́wọ́ tó bá gbé wá, kò sẹ́sẹ̀ tó bá nà, tó bá ti jẹ́ pé orí òótọ́ ló wà, o ò lè jẹ́, o ò lè jẹ́ lọ. Ọdún kan ọwọ́ fún àyè àkókò ṣòfò ṣe báwa ṣe wà láàyè tí bàbá ti kúkú tọ́dọ̀ ọdún kan yẹn, kí ni wọ́n fẹ́ ṣe sí aláyé máa kọ̀tínà ayé wọn tó sì yín. Mo kàn máa rọ àwọn tó kù ní pé kí wọ́n kú orí social media, ó jẹ́ pé ó dàbí ibì kan tó jẹ́ pé tí olè bá lọ fọ́lé, tó bá lọ fọ́lé èèyàn, tó bá kọ́kọ́ sáré lórí social media yẹn lọ pariwo, òun náà máa tẹ̀lé lẹ́yìn. Tó yẹ pé onílé gan tán fọ́lé ọ̀hún àníjó sọ̀rọ̀ mọ́, tó bá fẹ́ sọ̀rọ̀ àti gbogbo ẹnu sọ̀hún, gbogbo ẹnu sọ̀hún, olè yẹn náà máa tò sí ní ẹ̀yìn, tó ń túmọ̀ sí pé ó mislead àwọn ọmọ kéékèèké wa tó ń bọ̀. Mo rọ àwọn tó ń lo social media, gbogbo wọn náà bímọ, kò sì yẹn tó yẹ pé àwọn tí àgbẹ̀ wá dẹ̀ ń pariwo ìjọba ọ̀dà ìjọba, ṣé àwa gan da láyé ara wa tẹ́gẹ́tì?
Ń bọ̀ lọ́nà.
Tí o bá rí ibi tọ́lọ́mi bá gbórí ọ̀rọ̀ báyọ̀ pé kí ló ṣẹlẹ̀, kí ló ń sọ, kò sì yẹn kò tẹ̀ tèmi, kò sórúkọ tí wọ́n pè mí tán, kò sára tó wọ́n fi mí dá bẹ́ẹ̀, mi ò ká sí nǹkan kan.
Kò dẹ̀ kí n bí inú.
Ẹ̀ kí mo fẹ́ ṣe kọ́ tó bí wa náà ti ń sọ̀rọ̀, tá a bá tún ṣayé títí títí tá a náà tó fi sílẹ̀, wọ́n á tún máa sọ̀rọ̀ lọ́nà ni. So tó bá wù kó fẹnu ẹ̀ sọ, tó bá sọ ètò yẹ, tó bá sọ kọjá bí tó yẹ kó sọ dé, màá gbé ìṣe ètò yẹ kí mi náà kí n gbé ní orí ẹ̀.
Yẹ̀rẹ̀ gbé.
So I'm so happy today pé nítorí ìfàkókò ẹni ṣòfò ní kínní ó já sí pẹ̀ ní other way round, ká tó fọpẹ́ fọlọ́run pé kò tó jí mọ́ wa lẹ́sẹ̀. Then mo dúpẹ́ fún agbẹjọ́rò tó ló mọṣẹ́ ẹ̀ ní níṣẹ́, ó ṣe yẹ kí ó ṣe. Mo dẹ̀ dúpẹ́ fún ilé ẹjọ́ náà pé àwọn náà ṣe nǹkan tí ó yẹ kí wọ́n ṣe. So.